Gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa fa ọ̀rọ̀ náà láàrin ara wọn lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, èyí tí í ṣe ọjọ́ kẹta nínú oṣù kẹfà ọdún tá a wà yìí, ìyẹn the 3rd of June 2025, nígbà tí ikú bàbá yèyé, ìyẹn Aláàfin Ọ̀yọ́, Kábíyèsí Ọba Abímbọ́lá Abdulhakeem Ọ̀wọ́adé, ìyẹn Ọ̀wọ́adé àkọ́kọ́, tó gbéra kúrò láàfin ẹ̀ lọ́yọ̀ọ́, tó ṣàbẹ̀wò sí Kábíyèsí Olúwo ti ilẹ̀ Ìwó ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tẹ̀lú àkọ́kọ́, tó sì jẹ́ wípé bí kábíyèsí bí ó ṣe dé ààfin Àrólé Oòduà Ọ̀jájá kejì, ìyẹn Ọ̀ọ̀nìrìṣà Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì, ní làwọn ọmọ Yorùbá kan ni wọ́n tún ń fà tí wọ́n tún ń jà gidigidi sí, tí wọ́n sì ń sọ pé ó yẹ kí Aláàfin dé ààfin Ọ̀ọ̀ni, àti pé bí ó bá tiẹ̀ ṣe àbẹ̀wò sí ààfin ọba kankan nílẹ̀ Yorùbá, ààfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tí àwọn méjèèjì jọ jẹ́ ọba tó tóbi jù nílẹ̀ Yorùbá, òun gan ló yẹ kó kọ́kọ́ ṣe àbẹ̀wò sí. Ẹ rántí pé lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nù ẹ̀ yìí, ó ní Aláàfin Ọ̀yọ́ ló bẹ̀rẹ̀ àbẹ̀wò káàkiri gbogbo àwọn ààfin ilẹ̀ Yorùbá láti lọ́ọ́ máa dúpẹ́ lọ́wọ́ àwọn ọba tí wọ́n wá síbi ayẹyẹ ìwúyè tó wáyé nínú oṣù kẹrin ọdún tá a wà yìí, ìyún April 2025, tó sì jẹ́ pé ààfin Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Gbọ́n, Ọba Francis Olúṣọlá Àlàó, òní kábíyèsí ti bẹ̀rẹ̀ àbẹ̀wò ẹ̀ kó tó tó lọ sọ́dọ̀ àwọn ọba míì ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó wá jẹ́ pé ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tí a wà nù ẹ̀ yìí ní kábíyèsí gbéra kúrò ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó gba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ, tó sì bẹ̀rẹ̀ sí ní lọ máa ṣàbẹ̀wò sí àwọn ọba tó wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́yìn tí kábíyèsí tó ṣàbẹ̀wò sáwọn ọba bíi Ẹlẹ́rìn ti ìlú Ẹ̀rìn Ọ̀ṣun, tó ṣàbẹ̀wò sí àwọn ọba bíi Olówu ti ìlú Kútà, bẹ́ẹ̀ ló tún ṣàbẹ̀wò sí Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti ìlú àkọ́kọ́. Àbẹ̀wò Olúwo òun ni ó sì ní òkìkí jù tó tàn káàkiri, nítorí pé gbogbo àwọn ọmọ Yorùbá ni wọ́n ń sọ nípa ẹ̀. Ṣùgbọ́n ní kété tí àbẹ̀wò Olúwo, tí àbẹ̀wò Aláàfin sáàfin Olúwo tó ti lu síta, ní ìjà àti èdè àìyedè ti bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ Yorùbá, tí wọ́n ń béèrè pé kí ni ìdí tí Aláàfin ò fi lè lọ sí ààfin Ọọ̀ni Ilé-Ifẹ̀, nítorí pé ìpínlẹ̀ Ọ̀ṣun kan náà ni wọ́n jọ wà, àti wípé òun kò jìnnà síra wọn. Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé bó tilẹ̀ jẹ́ pé a lè fìdí ẹ̀ múlẹ̀ bóyá ìdí ẹ̀ nìyẹn tí Aláàfin fi lọ sáàfin Ọọ̀ni, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì tá a fìdí ẹ̀ múlẹ̀ ni wípé Ọọ̀ni Ilé-Ifẹ̀ kò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ní àsìkò tí Aláàfin tó lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun tó tún ṣàbẹ̀wò sí Olúwo. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kábíyèsí wà lórílẹ̀‐èdè Kazakhstan fún àwọn ètò kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀, eléyìí sì ni ò jẹ́ kó sí láàfin. Ṣùgbọ́n o, bó bá jẹ́ pé nítorí ẹ̀ ni Aláàfin ṣe lọ sí ààfin Ọọ̀ni, tàbí bóyá pé ó ti mọ̀ ní ò ṣe lọ ní, eléyìí la lè fìdí ẹ̀ múlẹ̀, tàbí bóyá ó mọ̀ọ́mọ̀ ní ò lọ ní, eléyìí la lè fìdí ẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n ní tí a mọ̀ tá a fi rí tá a fìdí ẹ̀ múlẹ̀ ni pé Ọọ̀ni ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, orílẹ̀‐èdè Kazakhstan ní àrólé Oòduà wà lásìkò tí Aláàfin tó ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀ṣun àti ààfin Olúwo ti ilẹ̀ Ìwó.